Ṣe bẹ́ẹ̀ rámẹ́chì ọkùnrin náà lójútì pẹ́ ẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ mọ Chibuike Amaechi, ọ̀kan nínú àwọn olóṣèlú tí ò lójútì ni. Béèyàn bá pè lóníjìbìtì, aráàlú ò parọ́, nítorí ńgbà tó bá wà láàrin Àbújá tàbí lápapọ̀ ilẹ̀ Yorùbá, yóò fi Rotimi sórúkọ ẹ̀. Ṣùgbọ́n tó bá ti kọjá sílẹ̀ Ibo tàbí tó bá mọ̀ pé òun fẹ́ẹ́ gba kinní kan lọ́wọ́ wọn, yóò yọ Rotimi náà dànù, yóò l'Amaechi lórúkọ òun. Gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ ní ọdún 8 ló fi ṣe o. Òun náà sì ni mínísítà fẹ̀tọ́ ìgbòkègbodò ọkọ̀ báyìí lábẹ́ ìjọba Buhari. Látọdún 8 tí Buhari ti wà ńbẹ̀ náà ni wọ́n ti jọ ń ṣe. Lábẹ́ ọkùnrin yìí lọ́nà ojú irin wà, òun ló ń ṣàkóso àwọn ọ̀nà rélùwéè wa àti gbogbo ọkọ̀ rélùwéè tá a ní. Lábẹ́ èyí ni rélùwéè ti dákú sójú ọ̀nà, nítorí àwọn rélùwéè tí wọ́n rà fúnjọba yìí, àlòkù ló pọ̀ nínú ẹ̀, wọ́n kàn kùn wọ́n lọ́dà lásán ni. Lábẹ́ òun yìí làwọn oníjàádì ti dá rélùwéè yìí lọ́nà nínú oṣù kẹwàá ọdún tó kọjá, tí gbogbo ìlú sì pariwo. Nítorí páwọn afẹ̀míṣòfò yìí ṣe léyìí láṣegbè ni wọ́n ṣe láyà láti wáá kọlu rélùwéè tó ń ti Kaduna bọ̀ lọ sàbújá lọ́jọ́ 28 oṣù kẹta tó kọjá yìí, tí wọ́n sì jogunlọ́gọ̀ èèyàn gbé, tí wọ́n mú wọn lẹ́rú sínú igbó wọn. Nílùú tó bá dára, ọrùn àwọn tí wọ́n ń ṣèjọba tí wọ́n jọ̀gá fún mínísítà yìí ni yóò wà. Ariwo tí ó sì máa pa, ìrìn tí ó máa rìn ní bí wọ́n ṣe bóun yọ àwọn tí àwọn afẹ̀míṣòfò náà kó lọ jáde. Gbogbo ohun tí Amaechi bá ní, gbogbo agbára tó bá mọ̀ ló yẹ kó lò láti rí i páwọn èèyàn tí wọ́n wọ rélùwéè rẹ̀ yìí kò kú sọ́wọ́ àwọn afẹ̀míṣòfò tó jí wọn gbé sínú igbó. Ṣùgbọ́n kí la máa rí? Amaechi káwọn kan jọ sílùú ẹ̀, ó lóun ń ṣèdúpẹ́. Níbi ìdúpẹ́ yìí náà ló sì ti kéde fún gbogbo ayé pòun fẹ́ẹ́ dupò ààrẹ Nàìjíríà núbọ̀ tó ń bọ̀ yìí, pé kí gbogbo èèyàn dìbò fóun kóun wọlé. Àwọn èèyàn táwọn afẹ̀míṣòfò yìí jí kó sì wà lọ́dọ̀ wọn tí wọn ò tí ì mẹ́ni tí ó gbà wọ́n tàbọ́nà tí wọ́n ó gbà jáde. Amaechi, mínísítà tó wà nídìí ètò rélùwéè, kò rí tiwọn rò. Bí ó ti ṣèjọba Nàìjíríà ló wà lọ́kàn ẹ̀, bí ó ti dàárẹ̀ ló ń bá kiri. Pálapàla wo ló jurú eléyìí lọ? Ìwà ìkà wo ló tórú eléyìí? Àìkárààlú sí wo ló tó ohun tí mínísítà ètò ìgbòkègbodò ọkọ̀ wa yìí ṣe? Tó bá jẹ́bi tí nǹkan ti dáa ni, lórílẹ̀‐èdè tóun gbogbo wà bó ti yẹ kó wà, ọkùnrin náà ò ní í wà nípò mínísítà mọ́ rárá. Bí ó bá kọ̀wé fipò ẹ̀ sílẹ̀, ìjọba fúnra ẹ̀ ó ti yọ ọ́, nítorí kàkà kóhun tó ṣẹlẹ̀ dùn, ohun tó ń sọ ni pé wọn ò fóun lówó láti ra irinṣẹ́ tí yóò fi pèsè ààbò sójú ọ̀nà náà ni. Bẹ́ẹ̀ wo irinṣẹ́ tó fẹ́ẹ́ gbà, àwọn tí ò mọṣẹ́ ló fẹ́ẹ́ kó o fún. Níbi ẹ bá ti ráwọn olóṣèlú kan tí wọ́n fẹ́ràn ọ̀pọ̀ àtohun tí wọn ò rí jẹ́ǹdí ìṣèjọba jù rọrùn àwọn aráàlú lọ, kẹ́ ẹ sì mọ̀ pé irú olóṣèlú bẹ́ẹ̀ kì í ṣẹni à ń tẹ̀lé, kì í ṣẹni tó gbọ́dọ̀ dípò mú, nítorí bí wọ́n bá wà nípò kan, ohun tí wọn ó jẹ́ ńbẹ̀ wọn ó máa wá kiri. Ó yẹ kí Buhari lámẹ́chì yìí dànù ni. Kò yẹ lẹ́ni tí ó wà nípò mínísítà rárá, nítorí ipò tí wọ́n gbé fún un kò mójútó dáradára. Lára ohun tá a sì ń sọ náà rèé, ó sì kò dídí ọdún kan táméjì ó gbéjọba sílẹ̀ bíi mínísítà. Ṣùgbọ́n látàsìkò tá a wà yìí lọ, ọkùnrin náà ò rójú iṣẹ́ ìlú mọ́. Ohun tó wà lọ́kàn ẹ̀ ní ìbò ààrẹ tó ń bọ̀, bí ó sì ṣe rípò mú bẹ́ẹ̀ nìkan lọ̀rọ̀ tó lè wọ̀ ọ́ létí. Eléyìí ò dáa o. Àwọn oníbàjẹ́ là ń kó jọ sídìí òṣèlú yìí, àwọn tí ò fẹ́ràn aráàlú rárá ni. Àbí nítorí aráàlú làmẹ́jì ṣe ń lọ gbapò tí ìbò ni? Rárá o, tó bá jẹ́ nítorí aráàlú ni, kò ní í lọ́ọ́ máa ṣèdúpẹ́ lásìkò táwọn èèyàn rẹ̀ tó yẹ kó mójútó wà ní àhámọ́ àwọn ajínigbé. Tàbí kí ló ń dúpẹ́ lé lórí? Ṣó ń dúpẹ́ páwọn ajínigbé gbáwọn tó wọ rélùwéè òun kò ní? Tàbí pọ́lọ́run ṣe é tóun kò sínú rélùwéè bẹ́ẹ̀? Àwọn èèyàn yìí ò mà dáa o, wọn ò dáa rárá. Kọ́lọ́run ọba tó lọ́jọ́ òní gbà wá lọ́wọ́ wọn ni o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.